Still on justice for Mohbad, my people, no be small thing dey happen o. Mohbad justice don enter another level and another dimension. See as petition take dey fly left, right, front, back and center. Na wow. Na how we wan take get this justice be this? People wey dey genuinely dey fight for the justice, people dey try their best to make sure say dem turn the whole thing upside down, make Mohbad no get justice. Just dey go up and down, dey send petition up and down, so that at the end of the day, everything go close, everybody go rest. But dem no know talk say the more they complicate the whole issue, the more God dey come out come fight for Mohbad justice. My people, make una come hear matter o, make una come hear update still on this justice for Mohbad. But one thing is certainly sure, that if God be God and not a man, Mohbad will definitely get justice by the special grace of God, because Mohbad spirit strong gan, no be say na go come. My people, make I no take much of una time, make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rikis. Na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
Téèyàn wà tọwọ́ Ọlọ́run ò dé, àfẹni tí Ọlọ́run, ẹni tọ́lọ́run ò tí, ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì lè dá. Ẹni tọ́lọ́run ò lè mú, Ọlọ́run ò tí ì dá onítàn. So èmi ò ń kọjá yàrá mi. I only stand by what is right, and I've just said it, and I said it to his face. Àánú mi dẹ̀ dùn pé fúnra ẹ̀ ló fẹsẹ̀ rìn wá, torí I don't know his house address. I was able to force the house address out of him so that I can be able to pursue both civil suits. So we're going to be suing Larry Omodia as well as the Corporate Affairs Commission. He has been parading himself, he's not true. So they will distance themselves from him. They will have to do that. So that's the updates. And then on the other ones, update is coming on those ones too later. So guys, ẹ fọkànbalẹ̀. Like I said, I'm not a blogger. I'm doing my job. Of course, every other person, gbogbo wọn ló máa gba aṣọ wọn. Oye, nọ́mbà máa bá ogun wọn, kò sí ní tó fẹ́ fi kún. Mi ò, I'm not, mi ò bá wọn ṣe rivalry, mi ṣe dọ̀tí. So, I mean, before it became an umpire, I don't know. So. So that's the update, guys. Thank you for supporting Break the Silence Foundation. Thank you. If you have any questions, let me bring people up. Want to ask questions? It's pretty. Ṣé kí ni lójú kí ni lórí? Ah, yẹ kó clear now. So you can wait on his page to give you updates. But until to ṣẹlẹ̀ lèmi sọ fún yín yẹn.
Yomi, fún wọn ní pressure, fún wọn ní pressure. I trust you. Fún wọn ní pressure. So fake NGO.
Hello.
So Mr. Yomi.
Nígbà tó déwájú, kò mọ̀ pé ohun tó bá ṣẹlẹ̀ ní ẹ̀, nígbà tó déwájú ọlọ́pàá, ó bá ń fi ó ń fi ẹmọ rẹ search tí a bá search for company, kò wá fẹ́ wò pé kí fún ọ lórúkọ méjì, ó bá ń fi ọ̀gá ọlọ́pàá, ó bẹ̀rẹ̀ sí ń gbọ̀n lọ́wọ́ bẹ́ẹ̀ tí ẹ̀ṣẹ̀ máa tí àwọn ẹ̀ṣẹ̀ ìkọ́ lọ́wọ́. Lọ́yà àní lọ́yà
Mr. Yomi, so nìkan ló wá ní òun nìkan ló wá.
Wọ́n mú lọ́yà kan dání, wọ́n ní lọ́yà ni àbọ̀ bóyá lọ́yà bọ̀, wọ́n ní lọ́yà ni. Nígbà tó dójú ẹ̀ tí sísìmù tó dó àárín kan, lọ́yà ṣe wà ń jẹ́ wa sí pé òun kọ́ gangan ni lọ́yà o, òun wá represent ni òun ní à proxy ó lórí tó wà lẹ́ẹ̀ pé àwọn onílé.
Bọ̀bọ̀ yìí lè fẹ́ ṣẹ̀sìn, ó lè ṣẹ̀sìn nílẹ̀.
Bàbá.
Yomi Ológbòjò. Yomi Ológbòjò.
Ọ̀sán ẹ̀ fún ẹ̀ pé jẹ́jẹ́ wa la jókòó.
Jẹ́jẹ́ ni wọ́n lọ, kì í jẹ̀bi ẹjọ́.
Ẹni kò mọ̀, ẹni mọ̀ òkú.
Sẹ́rí garagara tẹ́ ẹ bá ṣe garagara, ó yẹ kó ṣe níwọ̀n. Bọ̀bọ́ yìí ò ṣe níwọ̀n. Ó tún àló tún lọ gbójú, yóò lọ máa háyọ̀ òyìnbó ni. Ó máa háyọ̀ òyìnbó, ó bá fẹ́ wọ, yóò lọ háyà òyìnbó ni.
Ìgbé ò lè gùn, ẹni tí a ti rò.
Àwọn ọmọ sọ pé, "Fuck your ass, I don't fuck in your ass, na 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 na."
You see, everybody, gbogbo ilé, mo kí everybody. The progress tẹ̀mí rí nínú kan yìí ni pé it's a plus for the Break Silence Foundation and to all doubting Thomas tí wọ́n ṣì ń believe pé kò sí warrant of arrest and that this NGO is not working. I think by now.
Ọ̀bọ̀n ní nọ́mbà wọn, àwọn tó bá mọ máa náà kọ́ pé ṣé ó wà àbí kò sí, kọ́ tí ọkọ́ béèrè.
And I think by now, people, a lot of doubting Thomas will now rethink. We are not abusing you and we will not abuse anybody, but we are urging you to join this race so that we can get justice as fast as possible. Justice for Mohbad is justice for all.
Expander, Expander.
Thank you, Expander. Mr. Yomi.
Expander, tó bá tún wò ó, tó bá dẹ̀ tún wò ó, kó lọ parọ́. Ó sọ wípé Yomi tún parọ́. Ó tún kó bára ẹ̀ ní.
Àwọn náà lè sọ yẹn.
Máa record gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ní kẹ́kẹ́ bá mi record.
Òun náà ní lè sọ yẹn mọ́, kò ní lè sọ bẹ́ẹ̀ mọ́.
Ó tún kó bára ẹ̀ ní.
Kò tiẹ̀ ní lè sọ mọ́.
Ó ti ẹ̀ka ẹ̀ ọ̀ bàbá kó parọ́ ẹ̀ báwọn ilé àwọn ti jọ fèsì ara wọn bí náà, kó parọ́ ẹ̀ máa fi hàn án, ó máa padà débẹ̀ wọ́n á jọ wá fèsì ara wọn. Ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ fún yàn.
Mr. Yomi, ẹ kú iṣẹ́.
Láti máa threatening ẹ̀. I don't like threatening people.
Ẹ kú
I don't like scaring people. Torí kò sínú, èmi believe lórí fundamental human right.
Fún gbogbo ẹ̀yin tẹ́ wà ní orí platform kan lẹ́ẹ̀kan, ẹ ká sọ gbogbo ilé, panelist, Mr. Yomi, commenters, mo kí gbogbo yín. Fún gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform kan lẹ́ẹ̀kan tẹ́ ń sọ̀sọ̀ kó sọ tí mò ń type fún comment section pé kò lè ever ṣẹlẹ̀, jẹ́ ti rí ọkọ̀ yálàyà yín tún ti jáde, òun rè ń bí àwọn kan yá, wọ́n ti detain Yomi, wọ́n detain ta ni. Mo ní wọ́n detain ta ni, kò possible.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí social media yẹn ti kó sí bọ́ọ̀lù lómi. Ọ̀ mọ reality.
Expander, lórí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, mo ń bọ̀ mà, mo ń bọ̀, àǹtí àmì náà, mo ń bọ̀, ẹ ní sùúrù mà. Lórí nǹkan tẹ́ ẹ sọ lẹ́ẹ̀kan yẹn, wọn kì í sọ fún yàn, wọn ń sọ fún yàn. If tó bá ṣì wù ẹ́, continue láti máa tẹ̀lé ẹni tí ò gbé nǹkan kan dání. Ẹ alágbẹ̀dẹ tiwa náà tó ń lu irin lójú kan, a mọ̀ pé àmì wà ń bẹ̀ la ṣe tẹ̀lé Yọ̀mí. A mọ̀ pé àmì wà ń bẹ̀ ni, a mọ̀ wípé nǹkan tó gbé dání ó kí la ṣe tẹ̀lé. So ẹni tó bá ṣì ń doubt, kó sì continue láti máa doubt, òun ló mọ̀. Ó dogun òjìnà sí wọn, wá tó dà wọ́n síbẹ̀, ojú wọn wá clear. Tó bá refuse láti learn.
Tí ó bá ṣọ́ra wọn, tí ó bá ṣọ́ra, kò lè forúkọ ẹ̀ register ẹni tí wọ́n wéwà ẹ̀. Tí a máa lọ. Tí ó bá ti ṣọ́ra.
Ìjọba already, ẹ ká sànjà everybody. Orúkọ tó ti bàjẹ́, ó bàjẹ́ lórí ẹ̀, ó tún bàjẹ́ lórí àrọ́mọdọ́mọ ẹ̀, because wọ́n ló borúkọ ara ẹ̀ jẹ́. Àwọn ọmọ ẹ̀gbọ́n tó bá gbórúkọ yẹn bọ́ síta, gbájá máa gbó wọn. Ẹ má bínú, mo kí everybody.
Ní case yẹn, ó jẹ́ torí tiẹ̀ ní máa ṣe pé bàbá Mohbad case tó win nìyẹn. Ẹ mọ̀ pé another fraud ayé nìyẹn. You won a case on a fake, ah no, Nigeria. Adájọ́ ìmọ̀ àwọn.
Mr. Yomi, better ẹ ṣé gan, God bless you. Ẹni tó bá jẹ́ torí tiẹ̀ gan lẹ́ṣẹ̀ máa pe bàbá Mohbad. God bless you.
Yomi, ó máa bọ̀ ọ́ máa ń lẹ̀ wọ́n mọ́ nìyẹn.
Adéọlá, ẹ̀wọ̀, ẹ má bínú, èmi ni mò ń sọ̀rọ̀, ẹ má gbọ́rọ̀ mọ́ mi lẹ́nu ẹ̀jọ́. Yorùbá ní kárì kápọ̀, yíyẹni yẹni, ká fọwọ́ bọwọ́ lọ́wọ́ máa fi mọ́. Tó bá jẹ́ torí kíní náà la fi máa rí justice, ẹ jọ̀ọ́, nítorí ọlọ́, gbogbo nǹkan tó bá máa jáde nídìí ẹ̀, ẹ jẹ́ kó jáde. Mọ́mí mo ń jọlá, good afternoon ma. Ṣẹ́rí.
Hello, the Lord.
Okay, I'm a call.
No.
Mr. Adeola.
Àgbà tí bọ̀bọ̀ iṣẹ́ wọn, àgbà tó lẹ̀ wọ́n, àgbà tó lẹ̀ wọ́n.
Ẹ̀wọ̀n.
Ẹ̀yin tẹ́
Ẹ máa lẹ̀ wọ́n ní ẹ̀. Ẹ dákẹ́ bá mi fà padà.
Mọ́lé, ṣé òun náà ti mọ́lé ni lásán?
Ó máa lẹ̀ wọ́n mọ́ ní ẹ̀. Ẹ dákẹ́ bá mi fà padà.
Ẹ dẹ́kun, ta ló ta ni wọ́n tì mọ́lé?
Àwọn iye àwọn tá a
Ẹ dẹ́kun, ta ló padà tì mọ́lé?
My husband, Larry Koko.
Wọ́n lé o.
Jesus!
Wọn
Mi ò yọ, mi ò yọ o. Mi ò yọ
Bàbá tí lọ gba blue uniform. Bàbá tí lọ gba blue uniform.
Jésù.
Àyàmíkà ní wọn ti mọ́lé o. Wọn ti mọ́lé o.
Ṣé mo pé a wà ní ibì kan sí Àwọn kan wá kọ́kọ́ pé they have detained Yomi. La pariwo pé no, it cannot be
Èmi náà wà ń bẹ̀. Èmi náà wà ń bẹ̀.
Àní
Èmi náà wà ń bẹ̀.
That's why I ask pé ta ló wá padà tì mọ́lé láàrin wọn báyìí? Ṣé the other
No, èmi máa ń sọ fún Yomi pé bọ̀bọ̀ ẹ̀ lẹ̀ wọ́n nìyẹn. Nígbà tó lọ, ó lọ fi fake.
Ọmọ tí wọ́n bá rò á jẹ́ tí wọ́n ṣe gbọ́ pé wọ́n jó.
Àṣìṣe ló ṣe bàbá yìí last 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 bàbá jẹ bẹ́ẹ̀.
Àní mo fún nọ́mbà.
Kí ni Yomi ṣe tí wọ́n fi máa tì mọ́lé?
Kò yé mi o.
Mo fún nọ́mbà IPO yẹn. Mo ní mi ò pé IPO yẹn, èmi ò ń pèèyàn lẹ́yìn tí wọ́n ti sọ pé nọ́mbà ẹ̀ ni. I don't do it. Torí mi mọ̀rọ̀ pa. This is the IPO's number. Oní kò sí warrant of arrest. Irọ́ mo pa, kò sí kankan. Mo lọ bọ́dà Sakamaje, ó mà line mi. Go there, go and ó dẹ̀ ti débẹ̀ ahead of time ta sọ náà ó dẹ̀ wọlé, ó ti ṣáájú mi wọlé. Ó dẹ̀ pè mí kó ti wà ní ẹni pé mo wà ń ta. Time tẹ́mi sọ pé máa wà ń ta, òun ni mo sọ. Mo ní mò ń dúró de, ó dẹ̀ pè mí, ó ti wà nulẹ̀, ah good. Mo dẹ̀ sọ fún yín, mò ń bọ̀. A dẹ̀ débẹ̀, ọ̀nà lọ jẹun, ó dẹ̀ padà. Ó yá processing, a dẹ̀ lọ bọ́gà, ó yá ẹ lọ gbogbo ẹ̀ hàn. Wọ́n sọ gbogbo ẹ̀, ó parọ́ oríṣiríṣi, ó sọ gbogbo ẹ̀, wọ́n ṣe títán. Ó yá go and show him. Wọ́n dẹ̀ fi hàn. Ó dẹ̀ ti rí, ó dẹ̀ sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ń bẹ̀. Máa yí mi ò mọ́lé ẹ̀, mi ò mọ̀nà ẹ̀. I have a petition against him, but I want to submit to the AIG. That is ẹgbẹ́ kan. And I'm instituting a civil suit against him. Lawyer, mo ní àdírẹ́sì yín to preserve any òun kọ́. Lọ́yà ni èmi gangan kọ́ ni lọ́yà o. Mo represent.
Bàbá ní bàbá ó jẹ́ kó wá kó wó òun.
Wàhálà, double wàhálà for dead body.
Bàbá ní bàbá ya ẹ̀ bàbá fúnra rẹ̀ pamọ́.
Ó lóun ní SAN, ó lóun ní SAN lórí wọn fọ́ọ̀mù pé my SAN is àlọ́ lóun máa sùn sí èsì bí bàbá dìde nìyẹn.
Jerry.
Àtijọ́ bẹ̀rẹ̀ ẹ máa rí rẹ̀.
Jerry Larry Koko ó ní mission justice for Mohbad.
Ọlọ́run bá
Ṣó ti yé?
Kò lè rí ṣe.
Jọba ní mission. Ọ̀ ní fi ṣe léjà ó gbé Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat ó ní kò jẹ́wọ́, ó dẹ̀ tẹ́ pa. A ní pé àfi bàbá ìwọ ló fẹ́ fún Mohbad ní justice, ìwọ ló fẹ́ fún, ṣé ìwọ ló fẹ́ fún Mohbad ní justice ní àbọ̀ Ọlọ́run? No now. Ọlọ́run ló ń fún yàn justice. Gbogbo etí Mr. Yomi ṣe yìí náà, Ọlọ́run náà ni àánú Ọlọ́run la Ọlọ́run lò wọ́n láti ṣiṣẹ́ nípa Ọlọ́run rí kó lè níwọ́ Larry Koko látọwọ́ ọmọ ẹ̀mọ́ ṣoṣo nílé yìí àìtí ìṣe nọ́màtì lórí ẹ̀ o, a sì ń fún ẹ ní wọ́n nìní gbogbo wa máa ṣíjú àánú ẹ̀ mọ́ bàbá bíámọ́ ní gbogbo àwọn àtàjọ ṣe justice. Tó bá ti bọ́ ta, kó rọra lọ jókòó kó ṣe mẹ́.
Ọmọ success, ọmọ success.
Èmi ní bẹ́ẹ̀ náà ti máa bá ẹ ráṣọ.
Pé kó má fi ẹ̀jẹ̀ sí.
Àwọn náà ni mò ń sọ, Mr. Yomi. Mo ní pé tó bá kúrò níbi tó wà lénìí. Mọ Mr. Yomi, ara ti ń sọ̀rọ̀ fún, ó yẹ kó ti mọ̀ pé ara ti ń sọ̀rọ̀ fóun. Tó bá rọra lọ lé ẹ̀jẹ̀ jẹ́jẹ́, kó rọra lọ sí
Lagídí lọ rárá. Gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí gbogbo kúrò very shortly.
Tí ó bá ti ṣe mẹ̀dọ̀, aṣọ blue blue uniform ẹ̀.
Mr. Yomi, iwájú adájọ́ tó gbé fake lọ, iwájú adájọ́ tó gbé fake NGO kiri lọ, adájọ́ yẹn máa rán lẹ́wọ̀n o. Wọ́n sọ fún yín o, bàbá yẹn lẹ́wọ̀n nìyẹn o.
God bless you, Mr. Diola.
Wọ́n ti ẹni lọ ṣe case yẹn kóòtù yẹn àpapọ̀ kóòtù bo iná.
Adájọ́ fún 21 years ló máa fún.
Kóòtù yẹn bọ́lá máa lọ.
Ẹ má bínú, ẹ̀yin ẹ jẹ́ contribute sí ọ̀rọ̀ yẹn, dákun sá. Ẹ káàsán everybody. Mr. Yomi, God has vindicated Team Justice and you yourself being the lead of the justice. Ẹ dákun, ẹ tí Larry ò bá tí ò bá tún wanu kì pé òun tó fẹ́ ṣe wàhálà, ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Ó máa kó wàhálà ẹ lọ. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, at this point in time, tí ò bá ṣe gàràgàrà mọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì. Àmọ́ tó bá tún kọ́
Okay, una dey try dáríjì, but una dey insult Papa Mohbad.
Kí lẹ wí?
Ẹ̀gbọ́n, mo gbọ́ yín.
Pé kí ni?
Ẹ má ṣe bẹ́ẹ̀, ọkọ má dárí
Mo ní No, hold on, let me land, let me land.
Onílé.
No,
Hold on, Hold on, no, This one now.
ẹ listen. Ẹ jẹ́ ká fi kọ́gbọ́n torí àwọn míì.
Ẹ jẹ́ n land.
A máa fi kọ́gbọ́n torí ẹlòmíì.
Yes, ó ti kọ́gbọ́n. Mo ní tó tí ò bá tún ṣe gàràgàrà mọ́, ẹ dáríjì.
Wetin Papa Mohbad do you and Yinka?
Mo ní tí ò bá tún ṣe gàràgàrà mọ́, ẹ dáríjì kó mọ lọ.
I'm sorry.
Ayamika.
I am
Okay, please, please. I only Suggested.
No, no suggest anything. Carry your even suggested away.
Ẹlòmíà tó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹlòmíà tó ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ní sùúrù, Mr. Deola.
Don't try that again, please.
Okay, sir. Okay, fine. No problem. No problem. No problem.
Don't try that again. You know, maligning people, subjecting people to cyberbullying, defaming them criminally, and then ridiculing me.
No problem. No problem. It's unfortunate.
Ẹ wo gbogbo àwọn ọlọ́pàá.
Ah! See English.
Ẹ wo bẹ̀rẹ̀ látòrí ti pa.
Yes. We all fought. Yeah.
Petition is love letter. Ó tún yá.
Yes.
Síbẹ̀ ó ti ní gbàgbé tí ó sáré competition lọ síbẹ̀ again. Òun fẹ́ support the petition Yomi yẹn. It was because he went there, he realized that I have a petition there truly. But kó tó di pé ó lọ bẹ̀, ó ti finish pé kò sí petition bẹ́ẹ̀. Ó ní kó rọ́bọ̀rọ̀bọ̀ ni. Ó tún wá lọ bẹ̀. Ọlọ́pàá tún ní, "Okay, when are you coming?" Mo ní mò ń bọ̀ ìjọba yìí. Ọlọ́pàá pè mí, mo attend. He went to do a press conference and said, "I am disappointed in Yomi." Ọlọ́pàá pé fún wa. Ẹ wo gbogbo yẹn to an NGO. How long is he going to keep hurting the brand before you think we should take a step?
Of course.
Èmi as I get myself. And then he started with this whole stuff again. Sakama again. Yomi is a liar. What is Kiriko? How can he be this? How can he go and at the end of the day, I said, "Sir, I have warned you." I came up. Ṣé tí mo bu lórí online? Ṣé mo bu rí? Ṣé mo insult?
No, you have never responded. No, you never responded. You never
You are maligning my NGO. And gbogbo nǹkan ṣe, torí pé èmi náà mo ti ṣe PRO, èmi ni convener, mo ṣe fàgbélé. This is getting out of hand. And I just want to, ẹni sùúrù, let me just deal with this person. Èmi ò bẹ́ anybody ṣe competition. And kò wá ṣe pé wàá mú dúró bẹ́ẹ̀ nìkan. He wants to go. He now said, "I will start working against the justice procedure." How can you be doing that? The federal is against the justice. Ó ní báyìí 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 kọ́sà báyìí kọ́sọ̀, you are ready to work with this person. Èmi ni wọ́n send nǹkan sí, èmi ni wọ́n fẹ́ fraud, èmi ni mo fẹjọ́ sọ ọlọ́pàá. Ìwọ ló sọ pé we are ready, Yomi should come and work with us.
It's unfortunate o.
We are ready to work, you should come and work with me, and we, it's pure nonsense.
Can you imagine?
So all these things then, whatever the case, we are not even allowed by the CAC to operate.
African TV padà Ọlọ́run dáríjì wá.
Ẹ lọ wo gbogbo newspaper.
Ó ṣe tẹ́ yìí, àwọn team pátákópa náà máa tẹ́ lẹ́yìn lẹ́yìn.
Lágbára Ọlọ́run.
Ẹ máa fi ti ọ̀gẹ̀dẹ̀ làwọn yẹn.
Ṣe àwọn team pátákópa tó ń lánu lẹ́nu pé tí bọ̀dá Yomi bá lọ sí station lánàá, wọ́n máa tì í mọ́lé fún táwọn ti kọ sílẹ̀ kíníkan kíníkan. Ojú máa
Bọ̀dá Yomi ló ti Mohbad láti strike case ni.
No, ẹni tí ẹ ọmọ yẹn dáadáa. Ó ní Yomi ni wọ́n petition sí Zone 2. Ó ní Yomi ni wọ́n petition sí Zone 2. Ó ní Yomi ni wọ́n máa arrest lẹ́ni tó bá wá.
Exactly, mo tán sọ lẹ́nu
Bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ yẹn, ẹ ṣẹ́ni ká dájú bọ̀bọ̀ yẹn, ẹ jẹ́ ká wọn lọ sọ́ọ̀dẹ̀ wọn.
Onílé mò ń gbọ́.
Honorable, hope you understand
Okay, Prince ló sọ̀rọ̀.
his offense. Yes.
Ó ti yé mi.
Hope you understand his offense now.
Èmi fẹ́ Èmi understand, ó yé mi, ó yé mi. Mo kàn bẹ̀bẹ̀ on his behalf náà ni pé èmi ò kọ̀kọ́ tó. I know what he did. Even 3 nights ago, I was mad on my page. I spoke out and I was like, "No, it's wrong." So it is what it is. It is fine. All good, all good. Mr. Yomi, just do what is right.
They say make dem drop you.
Let me say this. Ṣẹ́rí, kò sí bá ṣe máa wà torí òní mì. But torí ẹ bá ti ń mì, tó bá ti ń pè ẹ́ sí, tó bá ti ń pè ẹ́ sákìyèsí, ìwọ náà try láti ṣe orí ẹ̀ dáadáa. Kò ń ṣègbà yẹn ni wàá ṣẹ̀ wá máa mi orí yẹn bíi pé kó jábọ́. Ẹ get. One thing I realize about Yomi is that tó bá ti notice wípé òun ṣe nǹkan kan tó ń hurt òun, he will speak up and tell you to warn yourself.
You that have been insulting Baba Mohbad.
So ìwọ tó bá mọ̀ yìí pé o support nǹkan tó ń ṣe, try láti fi nǹkan yẹn sílẹ̀, kó lè wo nǹkan míì tó lè ṣe. But ìgbà yẹn ní African TV ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀sán mọ́ tiẹ̀ wípé dandan dandan àfi kóun ṣáà jábọ́. So no, ẹ má ba bẹ̀bẹ̀, èmi ò support kẹ́ ẹ bá bẹ̀bẹ̀. Now tó bá jẹ́ wípé òun ló lọ bó ṣe lọ lé ambush fún
I surrender.
No, no surrender.
Ká ní bó ṣe lọ lé ambush fún Yomi, tó bá yẹ pé òun ló jẹ lọ́ńkọ́, kí lẹ fẹ́ máa sọ?
Eh.
Ọmọ àyùmọ̀ fún ni o, ayé ẹ̀ máa bàjẹ́ ni o.
Jẹ́ kó kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni, no problem.
Nǹkan tẹ̀lé òṣèlè bá African Television bẹ̀bẹ̀, please, ẹ má bínú, please, one minute, ẹ jọ̀ọ́. Nǹkan tẹ̀lé òṣèlè bá African Television bẹ̀bẹ̀ ni pé tá a bá rí àwọn tó jẹ́ pé ó wà láàrin wa tó ń hùwà òṣì, tó wà bí manipulative, tó fẹ́ máa da ogbó ẹ̀ ríboríbo, táwọn bá ti ń tẹ̀ wọ́n, sẹ́ẹ̀mì ìjìyà náà la máa máa ṣe fún wọn. Gbogbo àwọn tó bá ti wà láàrin wa, tó bá ti ń hùwà burúkú, Tó jẹ́ pé a máa gbé fáìlì olórí burúkú, àwọn fáìlì irọ́ lẹ́ máa fẹ́ máa fi da ojú everything rú. Same thing ni ẹni tá a bá ti rí yá ká tì í bọ́ síta, that is it.
Ọmọ Success, tẹ́ ẹ rí African TV,
Yomi, pátákó yẹn tó máa ń kú lójoojúmọ́ yẹn
ó ti tẹ́ lóde, ó ti tẹ́ everywhere, ó ti tẹ́ gidi. So kó fèsì ẹ̀. Ẹ̀dá tó bá ti wà láyé, tó bá ti fẹ́ fa ọmọlàkejì ẹ̀, tó bá ti fẹ́ fà jábọ́, ní ẹ̀san tó yẹ kán rí náà ló yẹ kán rí. No wàhálà.
Ó kú ètò Bọ́dá Yomi, Bọ́dá Yomi, ó kú èyí tó wà láàrin àwọn pátákó yẹn tẹnu ẹ̀ máa ń lá yẹn pé òun ni kíní kan yẹn tó máa ń bó lójoojúmọ́ yẹn, ìyẹn náà ẹ̀ sì máa sùn ẹ̀.
Ẹ lọ fọkàn balẹ̀, ó máa kárí ohun tó máa kárí, ó máa
Wọ́n sọ lánàá pé
Ohun tí mo mọ̀ jẹ́ gbọ̀ngàn.
Pé tẹ́ bá lọ bẹ̀yẹ lẹ́ni pé wọ́n dúró de yín, kíní kan kíní kan, àwọn olórí tó tán.
Mr. Yomi, Mr. Yomi, ẹ ṣé, Ọlọ́run á bless yín. Ẹ jọ̀ọ́, èmi gan fẹ́ competition sí Larry Sápá yẹn. Ó jẹ́ ọ̀rẹ́ mi ní ₦1,000. Èmi náà fẹ́ competition fún kọ́ gbé. Ó jẹ́ ọ̀rẹ́ mi ní 1,000. Ẹ̀yà tí báyìí gbogbo ilé.
God's protection. God's protection, ó tún ti dé.
Wàhálà.
God's protection.
Wàhálà.
Why Yinka dey beg for am?
Owó ní gbogbo Gbogbo ilé ẹ̀yà mi
People be insulting Papa Mohbad. All of una go tell one by one.
Tẹ bá notice, ẹ máa gbọ́ ọmọ Success, tẹ bá notice African TV, nǹkan tó ń ṣàfẹ́ jẹ tó fẹ́ jẹ lòun wá. Ó lọ sọ́dọ̀ bàbá, kò rí nǹkan míì ṣe ń bẹ̀, kókò ló lọ jẹ. Wọ́n lọ ṣe orin fún bàbá kí bàbá lè express ara ẹ̀.
Ẹ onílé, onílé, ẹ máa sọjá, ẹ máa sọ jálẹ̀. Ó tún lẹ́yìn tó tọrọ kókò, ó tún fi ru epo, ó fi iṣu jẹ epo nílé onílé. Àlejò bíi jẹ kò sí nínú ayé Larry, kò sí nínú ayé ẹ̀ Larry Sápá. Tẹ́ bá ti gbàdúrà fún wọ Ọlọ́run, má jẹ́ kí Sápá gbé mi Larry lẹ́yìn jìnnà kúrò
Nígbà tó jẹ kókó tó, ó tún ní kí bàbá ra bottle water fóun, kò ná ₦100 owó bottle water.
Ọmọ Success.
Wàhálà ìtàlá ẹ̀, Ọlọ́run òun mi ò gbàgbé náà. Ó tún tọrọ owó bottle water fún.
Ẹ jọ, ẹ gbogbo ilé ẹ̀yà mi bá ìrọ̀ ẹjọ́ ìwọ́n gidi ò ní pa yín. Ẹ jọ, mo fẹ́ petition Larry láti jẹ ọ̀rẹ́ mi.
Ilé Larry Kókó wà nínú Sango Ọ̀tà.
Jẹ́ ọ̀rẹ́ mi
Pàánù ẹ̀ ti já lẹ́gbẹ̀ẹ́, kò tún ṣe. Ilé ẹ̀, pàánù ilé ẹ̀ ti já lẹ́gbẹ̀ẹ́ kan, kò mọ bóyá máa yanjú ẹ̀, ó ń dá sí justice. Orí ẹ̀ ti fọ́ dànù.
Ṣé mi kò ní padà kúrò ní Sango Ọ̀tà yìí báyìí? Ó ṣe jẹ́ gbogbo àwọn tọ́rọ̀ wọn wọ́, tọ́rọ̀ wọn wọ́ Sango Ọ̀tà lẹ́ máa ń dárúkọ wọn mọ́. Ẹ́ àwọn máa dárúkọ Larry Kókò, ẹ máa dárúkọ Sango Ọ̀tà. Àwọn máa dárúkọ ọ̀rọ̀ ìyá Mohbad, ẹ máa dárúkọ Sango Ọ̀tà. Ṣé mi ní padà kó kúrò ní ìbáyìí?
Onílé, ẹ má pa mí jẹ́
5,000.
Ọ̀rẹ́ mi